Hello ẹ̀yin tèmi, a kú bójú ọjọ́ ṣe rí o. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Olórí Abímbọ́lá yín náà ni o. Ọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn ní àárín ọ̀sẹ̀ ta ní ọ̀sẹ̀ tí a wà yìí. Ìjọ Wednesday, wọ́n gé irun orí ọmọ ọdún 2. Irun orí ọmọ ọdún 2 obìnrin, wọ́n gé irun orí ẹ̀. Màmá ẹ̀ mú lọ sí school ní àárọ̀ sí jẹ́lé ó sinmi. Wọ́n á ṣàkó wọn àbí ìyá tó bá ń ṣiṣẹ́ á ṣàfọmọ sí ibì kan náà ló ṣáà máa fọmọ sí tó dẹ̀ fi kárí ni. Kò ń ṣe Nàìjíríà nìkan. Ó sì jẹ́ pé gbogbo ìgbà ní nǹkan titi yín ló máa ń ní k-leg. Ó sì jẹ́ pé gbogbo ìgbà kò tiẹ̀ wá sí, kò síbì kan tí èèyàn tiẹ̀ wá lè farapamọ́ sí nínú ìlú yẹn. Kò sí. Ẹ́ àwọn ìjọba bí wọ́n ṣe ń fi ara ní ara àwọn ará ìlú, àwọn ará ìlú náà tó bá ti lè jàjà ní owó kékeré tó ń fi ṣe nǹkan kan, bóyá tí wọ́n ní bí organization kan tàbí tí wọ́n ní school, wọ́n á ti máa fi ìyà jẹ àwọn ará ìlú náà. Àwọn ará ìlú tí ẹ̀ ń gba owó lọ́wọ́ wọn tí wọ́n ń kó àwọn ọmọ sí school yín, àwọn ará ìlú tí wọ́n wá ń sùn nínú hòtẹ́ẹ̀lì yín, bí o sùn sí hòtẹ́ẹ̀lì ọ̀ràn. Ẹ́ kéèyàn fi ọmọ sí school, ìyá yẹn wọ́n ti fẹ́ pa lẹ́nu mọ́, kò dẹ̀ gbúdọ̀ dákẹ́ nítorí pé ọmọ ẹ̀ ní now, ọmọ ẹ̀ ní ilé ọmọ ọdún 2. Ìyá yẹn ti wá wo bí àpá yẹn dáadáa, ó rí wípé wọ́n sín gbẹ́rẹ́ síbẹ̀. Ṣé àǹjọ̀nú ló wọ school wá tó gbé ọmọ kékeré obìnrin yìí, ó dẹ̀ ó fá irun ẹ̀yìn ẹ̀, wọ́n dẹ̀ sín gbẹ́rẹ́ sí i. Thank God, ìyá yẹn ó mọ̀ ìgbà tó dẹ̀ mọ̀ káwọn obìnrin míì wà tẹ́ pé wọn ò tiẹ̀ ní kọbi ara sọ́mọ rárá. Irú ìyá eléyìí ò rí bẹ́ẹ̀ o. Ìgbà tó dé school tó fẹ́ gbé ọmọ ẹ̀ nírọ̀lẹ́, ah ah, ó rí pé irun tí ò ṣé ó gérun fọ́mọ tẹ́lẹ̀ ni? Tí èèyàn bá dẹ̀ fẹ́ gérun fọ́mọ, ṣé bí èèyàn ṣe máa gérun rádaràda leléyìí tí ì ṣe àbí? And tí irú nǹkan báyìí bá dẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti ní èdè kan tí wọ́n máa ń pè láwọn àwọn olórí burúkú proprietors àti àwọn proprietresses. Á sọ wípé àwọn tó bá tiẹ̀ ní CCTV nínú wọn nìyẹn o. Wọ́n ní CCTV, wọ́n á ní kò ṣiṣẹ́ níjọ́ yẹn. Ó sì jẹ́ wípé ijọ́ yẹn ni CCTV yín ò ṣiṣẹ́, ní CCTV wọn ò ṣiṣẹ́. Ó ṣe jẹ́ ijọ́ yẹn playback CCTV kò wá ní ṣiṣẹ́. Ṣé ẹ ti rí pé ní ejò wọn ó lọ́wọ́ nínú nìyẹn. Wọ́n wá sọ fóbìnrin yẹn wípé ní àwọn ò mọ̀. Bó lẹ ṣe ní mọ̀ pé àwọn ò mọ̀, àwọn ò dé lè dáhùn sí i. Ah! Ẹ lè dáhùn sí nínú school téèyàn gbé ọmọ wá. Ààbò tó péye ẹ gbọ́dọ̀ ṣe fún ọmọ níwọ̀n ìgbà tí wọ́n bá ti gbé ọmọ wá sí school ní àárọ̀ tí wọ́n ti lọ, tí wọ́n dẹ̀ ń bọ̀ wá gbé ọmọ wọn lọ́sàn-án. Ẹ wá máa sọ ọ̀rọ̀ tó ń ṣe rí pé ṣe rí wípé ní, ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ẹ mọ bí wọ́n ṣe gérun ọmọ. Ṣé òkú ló wá gérun ọmọ ní school? Ta ni àwọn playgroup ẹ̀ teacher tó ń fi síbẹ̀, àwọn ọmọ fún àwọn playgroup wọ̀nyẹn, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ babies, àwọn kan ló ń tọ́jú wọn. Ibo lọmọ ọdún 2 fẹ́ rìn lọ? Wọ́n wá ní wípé àwọn ò lè dáhùn fún un. Àwọn ò lè dáhùn fún un. Orúkọ school náà, Sunshine Group of Schools. Sun yín ò shine kankan o. Ní Ire Akari, ní area kan ní Ìbàdàn bẹ́ẹ̀. Ẹ ta ló mọ̀ bóyá bí wọ́n ti ṣe ń ṣe tẹ́lẹ̀ nìyẹn? Bóyá bí wọ́n ti ṣe ń ṣe fún àwọn ọmọ nìyẹn, wọ́n á wá bẹ ìyá wọn, wọ́n á wá rọ̀ kan pa. Obìnrin lè sọ pé òun ò ní gbà. Wọ́n dẹ̀ ọkàn wọn dẹ̀ mi ì mọ ibi tí wọ́n ti máa ń rí confidence yẹn o wípé àwọn ò lè dáhùn fún un. Authority sọ pé àwọn ò lè dáhùn fún un. Ẹ́ ẹ lè dáhùn fún un. Wọ́n gé irun ọmọ ọdún 2. Ìgbà tí wọ́n ti gé bẹ̀ tán, wọ́n wá sín gbẹ́rẹ́ síbẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ gbọ́mọ sí school ńsìn báyìí, ogun. Àwọn school míì wọ́n láwọn train àwọn ọmọ yín láti lè swim. Wọ́n fẹ́ lọ pa wọ́n ni, bóyá wọ́n ní bóyá àwọn olóòkun tí wọ́n ń bọ, bóyá wọ́n need àwọn ọmọ kékeré kéékèèké ni. Because nísìnyí ó ti wá fẹ́ di gẹ́gẹ́ bí wípé nǹkan tó jẹ́ pé nǹkan tí ò ṣẹlẹ̀ tẹ́lẹ̀, ó ti wá ó ń pọ̀ sí nísìnyí ni.
Wọ́n á lọ, wọ́n á ní kí ọmọ máa swim, kò sí lifeguard ńbẹ̀. Tó má dẹ̀ tẹ̀ tí wọ́n àmì ẹ̀yẹn gan máa sọ pé ò swim dáadáa, ó yá, wọ́n á ti máa ti orí ọmọ yẹn, wọ́n á ti tì sómi dáadáa, ó yá, ò tí swim dáadáa. Ẹ ń pa àwọn ọmọ, ẹ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ kéékèèké. Ah, kí ló dé? Kò tẹ wá síbì kan tí òun tẹ wá lè gbogbo wọ́n ní yèrèpè, kò síbi tá à ń gbá mú, gbogbo ara ló fi ń jó ní wàìwàì. Gbogbo Nàìjíríà yẹn, kò dẹ̀ síbi tí èèyàn fẹ́ gbẹ́jọ́ èèyàn náà lọ. Àwọn ìjọba, àwọn ọlọ́pàá náà, wọ́n á ti ṣọwọ́ kúdúrú. Tó bá ti lè fún wọn ní nǹkan báyìí, ó ti tán. Nǹkan tó ń ṣe wọ́n ti tán. Nǹkan tó ń ṣe wọ́n ti tán. Obìnrin yìí kò bẹ́ẹ̀ bá ti ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, obìnrin yìí rárá ẹ lè. Kódà ó dúró lórí ẹsẹ̀ ọmọ tí wọn òun ò gérun fún ọmọ òun kóun tó kúrò nínú tóun tó gbọ́mọ wá láàárọ̀, tí ò rí bẹ́ẹ̀ níjọ́ Monday, tí ò rí bẹ́ẹ̀ ní Tuesday, ó ṣe wá jẹ́ pé ní ọ̀sán tóun fi wá mọ́mọ́ onírọ̀lẹ́ ìjọ tó fẹ́ mọ́mọ́ ẹ̀ yìí ni wọ́n ti gérun orí ọmọ kékeré yìí. Ẹ wá ní ẹ lè dáhùn fún, ẹ wá ní kò sí nǹkan tẹ́ lè ṣe, ẹ wá ní bóyá kò mọ nǹkan tó ń sọ. Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu àwọn authorities wọ̀nyẹn? Irú ọ̀rọ̀ wo ọ̀rọ̀ rírùn gbà lẹ́ sọ? Kò wá síbi tí èèyàn tiẹ̀ ti wá lè nísinmi, kò sí o. Ah, kódà ó ga. Ẹ̀yin tèmi, àní rí ju báyìí lọ, ó ga. Àfi kí èèyàn ṣáà máa tójú tìyẹ́. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ òbí àti alágbàtọ́, ẹ mójútó wọn, tójú tìyẹ́ ni ẹ máa. Kódà irú obìnrin yìí, mo applaud ẹ because ó notice pé wọ́n gérun ọmọ òun. Tó yẹ kó bá ti délé ni tí wọ́n fi wá sọ níjọ́ kejì, wọ́n á ní kò mọ nǹkan tó ń sọ. Ṣùgbọ́n níbẹ̀ náà ló ti sọ pé, "Ah, ta ló ṣe irú eléyìí? Ta ló ṣe irú eléyìí? Ta ló gérun ọmọ òun?" Ẹ jọ̀ọ́, ní gbogbo ìgbà, nígbàkúgbà, níbikíbi tá a bá wà, ẹ jẹ́ kí ojú wa kó máa kọjá. Consistency lórí bí èèyàn ṣe ń tọ́jú ọmọ, ó ṣe pàtàkì. Ká máa wò bóyá gbọ́mọ ẹ sí school ní kó tó lọ mú lọ́sàn-án, wo gbogbo ara ẹ wò. Bóyá lọ gbọ́mọ sọ́dọ̀ ẹ, bóyá ẹ̀gbọ́n ẹ̀ kan àbí nǹkan kan, kó tó fẹ́ lọ mọ́mọ ẹ, yẹ gbogbo ara ẹ wò. Nítorí wípé nísìnyí báyìí, wọ́n ní nǹkan tó wà ńlẹ̀ yìí, àti ro kó mẹ́sẹ̀ kó lè ní nílùú Nàìjíríà yìí, nílùú Nàìjíríà yìí, ó ga, ó ga o. Ẹ̀yin tèmi, àní rú ju báyìí lọ o. See you, catch you later.